Báyìí sìn. Ó ní ẹ o. Báyìí. Báyìí. Àwọn ilé ọmọ nìyẹn lásán ni. شوف. شوف مية مية.
كم ساعة؟
5 5 دينار. شوف توا. شوف. شوف صديق. شوف مية مية. مية مية والله. Eléyìí o. Ewé nìyẹn o, leaf. Eh? Na?
Cameroon ولا Nigerian؟
Eh, ni naira, naira, but tó wà láti ní Nàìjíríà tó wà. Tó wà Yorùbá, kúrò Yorùbá ni mi búrò tó wà.
Okay.
Yorùbá ni mi búrò wà, alas Nàìjíríà, Nàìjíríà مش كويس. Akuma Nàìjíríà مش تمام.
مش كويس.
Wallahi, مش كويس. Báyìí sìn. Eléwé ọmọ nìyẹn o. Báyìí, eléwé ọmọ.
Edward.
شوف, leaf. Ewé. Ìwà àwọn egbògi nìyẹn o, báyìí sìn. شوف. Àwọn kìíní nìyẹn, báyìí. Báyìí. Àwọn eléwé ọmọ nìyẹn, ewé nìyẹn, leaf. شوف, ẹ wá yẹn, ewé nìyẹn o.